Ẹ̀yin èèyàn mi, wọ́n ní àìrìn jìnnà làì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Tẹ́ ẹ bá rìn jìnnà, ẹ rọ́kẹ́rẹ́ tó ní o. Kí ló fa gbogbo òwe mi ni pé jẹ́jẹ́ mi mo bá ń lọ lórí TikTok, mo bá rárákùnrin. In fact, nígbà tí mo rí, mo ní mo tẹ reverse, mo ní ta leléyìí náà. Ìgbà tí mo wò dáadáa, mo ní but wọ́n sọ pé Mohbad ti kú náà. Táwa leléyìí tó jọ Mohbad torítorí báyìí? Táwa leléyìí? Ṣé rí? Bí mo ṣe wá rí, mo wá ní okay, kì í ṣe èmi nìkan ni mo máa gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ. Funny things ni pé Yorùbá tún ni o. Yorùbá tún ni, the same name. Ìmọ́lẹ̀, òun náà lòun náà ń jẹ́. In fact, ṣé rí, tẹ́ bá sọ pé méjì méjì lọ́lọ́run dáyàn, mo ṣe believe ní pé yes, òótọ́ ni, méjì méjì báyìí òun lọ́lọ́run dáyàn. Mo fẹ́ kẹ́ wá gbọ́ nǹkan tó ń sọ pé àwọn alágbára ló wà ní ìdí ọ̀rọ̀ Mohbad o. Wípé tó bá jẹ́ wípé owó wà dáadáa, pé wọ́n á rí justice fún Mohbad. Ẹnìkan wá pè wọlé wá ní, kí ló dé dé Mohbad rè ó nínú àwọn ò tán, àwọn family. Ẹ wo, ẹ má jẹ́ fi gbogbo ẹnu mi sọ, mo fẹ́ kẹ́ wá gbọ́ fúnra ara yín lẹ́nu arákùnrin yìí fúnra ara ẹ̀. In fact, I'm happy wípé mo rí ẹni tó jọ Mohbad, the same thing, the same structure, the same ọ̀rọ̀, the same everything, nothing change. Ẹ wá lọ wò.
I just follow back as o mọ̀ person ẹni tí mo ti ń dúró dè pé ti pẹ́ pé wey be say me sef I get interest pé ọmọ yìí á ó jọ Mohbad pa báyìí, kí ló ṣẹlẹ̀, how come ṣe relate mi?
Relate kí á relate o, bóyá látọ̀dọ̀ Ọlọ́run ṣá.
Báwo ló wá jẹ́ tó yẹn? Titus ó lọ fà o, you are, it's too much. You are Mohbad, you talk like him. How come?
Ọlọ́run ṣe ẹ, Ọlọ́run náà ní ajé. Wàhálà.
You dey talk like Mohbad, look like Mohbad, everything. Your shape, your front shape, everything like
Ọmọ.
You be sori anonymous, òun ni kò ṣe ra ẹ o. You be Yorùbá àbá?
Normal. Right now.
Anonymous ni kò ṣe ra ẹ. Má kọ́ yàn mọ́ra. Má máa bá yàn ṣe snap o, only you.
Ajé. Normal.
Mohbad gbé ẹ wọ̀ ni o, ẹnu òde bẹ́ẹ̀ o, this one ó lọ fà o. No. Hey,
Ọlọ́run ṣe ẹ.
ọmọ eléyìí lágbára.
Ọlọ́run ní ó ti.
Ọlọ́wọ́ adúló tiẹ̀. Wetin be your name? Na Light Boy àbí?
Ẹ bọ orúkọ mi, orúkọ èmi àti ẹ jẹ́ orúkọ kan náà ní ṣá. Ọládìméjì lórúkọ.
Normal Light Boy ẹ náà, orúkọ ẹ náà ni òun ni kò máa lò.
Ọládìméjì.
Ọládìméjì, òkè. Kò ní bàjẹ́ fún ẹ o.
Ẹ̀gbọ́n kan tó mi.
Wọn ò ní ṣẹ́gun ẹ pa o.
Àmì.
Tí wọn náà máa ń kọrin, you dey sing?
Mo ń try, but mo ń try.
Fi ṣiṣẹ́ ṣe, àwọn fans Mohbad, they will push you now.
Yeah, sure. Mo know it.
And irú mi see, I will support you with my own money.
Sure.
Díẹ̀díẹ̀ náà ni, kò lọ fún ara.
No. Àmì I like you pa wàhálà ẹ̀. Mo tẹ̀ máa wo live yín gan. Ọlọ́run.
Ikú ọmọ yẹn ń gún mi lábẹ́rẹ́ gan, e dey pain me as if say may God just give me one power like just 24 hours kí n kàn fi control agbára kan.
Ọmọ.
Màá sóbà àwọn ajé.
Ọlọ́run ṣe ọ̀ wàhálà ẹ̀.
Ó wọ̀n, ó wà obvious ojú gbogbo ayé pé ṣe lọ́ọ́ pa Mohbad náà, ó wà obvious.
Ìdé òbí ẹ̀, ìdé òbí ẹ̀.
No, ó wà eléyìí clear, ó clear sójú gbogbo ayé.
Ó clear gan.
Ó clear bọ́kọ́ bọ́lẹ̀ bẹ́ẹ̀ wọ́n rò bí anẹ̀jì gbogbo evidence yẹn láti bá wọn tọ́jú lẹ̀.
Ee, ẹjọ́ ọmọ.
Màmá ẹ máa bá lọ lè campaign máa bẹ̀rẹ̀ náà, wọ́n máa ṣẹ̀sìn gan, wọ́n ì tí ì rí kankan.
Sọ ni ẹ pé like
Tó o bá fún Mohbad ní justice, èmi ọba arọ mi ní gbọ́ sí wọn lẹ́nu. Kò sí nǹkan tó lè bá mi sọ. Mi ní bújọba, bọ̀ṣẹ́ láwọn tó wà lọ́tọ́ tí ìbàjẹ́ ẹ wà lọ́wọ́ ẹ̀, màá bá wọn pò dé níbi ẹ̀.
just
Kò ṣe báyìí mọ̀ mí tẹ́lẹ̀ lọ tún ṣe mọ̀ mí sí, àwọn èèyàn tún ti mọ̀ mí ju tẹ́lẹ̀ lọ.
Normal.
Wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Second Jesus lọ pa náà.
I swear.
Ó ní nǹkan tọ́mọ ẹ wá ṣe láyé wọn ò fún láyè. Mohbad ni ò bá lé gbogbo àwọn Davido wọlé, ni ò bá lé gbogbo àwọn Wizkid, ẹ̀yìn ẹ̀ lọ́ máa wà.
Ọlọ́run ṣe wàhálà ẹ̀.
Òun ló máa overtake you. Ẹ mọ̀ àwọn people yẹn ti pẹ́ mbẹ̀.
Ó ti
Mohbad ló máa overtake wọn because all those people, they don't get sing for mouth again.
Gbogbo wọn ò lórí kan mọ́. Mohbad ni ò bá finish gbogbo wọn ní industry yẹn.
Wàláì. Ah,
Mohbad dey compose, e get brain.
You get brain.
Ó rí ọ̀rọ̀ lásán, ó máa fi kọrin tó máa make sense. Gbogbo wọn ò lè ṣe.
I see wàláì.
Gbogbo wọn tó pọ̀ jù nínú wọn, wọ́n lọ ra orin ni. Àwọn tó ń bọ̀ tó ń ní orílẹ̀ náà máa lọ rà, tó máa fi díẹ̀ sí, tó máa tún change ẹ̀ débi tó yẹ pé kínní. Gbogbo wọn ò lórí lẹ́nu mọ́. Ẹ mo yọ ọdún tí Wizkid náà máa fi drop album tó jẹ́ pé kàn ìjà ló fi ń dàn láìrù, ìjà ló fi ń polówó album ẹ̀ náà.
Yes, yeah, wàláì.
Mohbad ló máa overtake gbogbo wọn, àìsùn ẹ̀. Mohbad ní first person tó máa kúrò record label tó gun ẹ̀ máa blow. Ẹ lọ kàn fún gbogbo àwọn tó ń dánwó ẹ̀ wò, ògo wọn máa ń wọlé ni.
Ọlọ́run sẹ́. Ah,
Mohbad ò sọmọ, ó níṣẹ́. Threat yẹn ti pọ̀ jù ló fi ra ẹ̀ lẹ́pẹ́.
pọ̀ jù wàláì.
Ẹ máa rí nínú voice note yẹn gan ní òun àti Wùnmí yẹn.
Ó ti pọ̀ jù.
The threat is too much.
Ó ti
Ló kàn ìwò pé wo jẹ́ ẹ wo ẹ jẹ́ máa bá tèmi lọ. Bọ́ ó mọ̀ pé sẹ́ o tẹ bá pa mí, ó ti sọ, ó gé egun yẹn lẹ́nu.
wàláì. Ọlọ́run.
Ègún yẹn dẹ̀ ń jà. Ó ní òní nísinmi for the rest of your life. Ṣé Wùnmí nísinmi ni? Ẹ wo Mohbad case, ṣé ló dàbí refresh wípé Mohbad tún ṣe kú ní 2025 yìí.
I swear.
Àwọn bá fi ṣe tún trend wípé ah ah. Ó wọ̀n, ó wà obvious, they kill him ni, but don't allow anybody to know your location. Tabalẹ̀ tó fẹ́ fún ẹ̀kọ́ online yẹn náà ní kẹ́tìjọ máa òun kẹ́tìjọ máa dòwò pọ̀ tó bá ní wọ́n fẹ́ ṣe máa allow for now.
Ah, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá rí justice fún Mohbad,
Eh,
wọ́n ti gbàjádọ́, you can
Nǹkan tẹ́mi mo kàn wà private ni for now.
now show yourself.
Cause
Ó jọ Mohbad gan, I swear.
àwọn ẹlòmíì gan wọ DM mi gan sọ̀rọ̀ anyhow, but kò sí nǹkan ṣá. Èmi ṣá wà ṣá. Àwọn sọ̀rọ̀ ṣá. Màá message yín sà. Mo wá máa sọ.
Ó yànà,
Charlie.
kò ní bàjẹ́ fún ẹ.
Amen, sir. Amen. So, guys, hey, someone gift me a money gun then, omo, I really appreciate it. I've not collected money gun this year. I really appreciate it. I said, you know, go for. Thank you so much for the money gun. Thank you so much. God bless you guys. So you can see that's Obaro. I like him so much. I always look at his live stream, fighting for justice. None. I always look at his justice. Hey, God bless you. God bless you. God bless you. Social media go got fired. God bless you, Sir Titus. God bless you. I really appreciate you. Thank you so much. You guys see, if someone love you, you will know. If someone is going to support you, you will know. Someone said it. With everything you have been doing, you do not see gift collect. That's the cause of the talk I'm talking this morning. You guys understand? It was like, with everything you are doing, you haven't seen any gift. I was like, I'm not doing this for gift alone. So you understand? But in between your thing, it's where you work, you eat from. So you guys understand? So that's it. Hey, God, do. Which gift is this again? Like this? Eh? Hey, God, do. Yeah, God bless you, Jare. So me, I'm just myself, sha. That's it. I'm just myself. But I know some people love me. God bless you for the gift, though. I really appreciate. Who is even the person that gifted me? God bless you. You know, lack. So, you know, me, I don't know, say people love me like this. Eh? When I show me love, God will show you love too. Blessings, my G. I really appreciate Ọlọ́run Ọba. Ẹ ṣá mọ̀. Yeah, let me just sing Mohbad song. Which Mohbad song do you want me to sing? I'll sing with my mouth. Should I sing Ask About Me? Thank you for the gift. Oh, God bless you. God bless you. God bless you so much for the gift. I really appreciate. Anyone, should I sing Ask About Me? Oh yeah, Ask About Me. Okay, let me sing Ask About Me. I'm a little bit happy now. I'm not sad like before. So you understand? Because at least, oh sorry. Okay, let me sing Ask About Me first. I'll sing Sorry again. Oh, yeah, let's go, let's go, let's go. Ask about me, ask about me. Wọ́n ti lé mi bọ̀ wọ́n mú mi. Ọmọ Ọlọ́run kò lè sú mi. Ṣékéṣéké búlà.
I have to get my moolah. Dọ́là pẹ̀lú náírà. Ikú tó pàyà tíjà. Ó lè pa àwọn nígà kí ló fò lókè o. Ẹyẹ ló ń fò lókè o. Kí ló rìn nílẹ̀? Àwọn èèyàn ló máa rìn nílẹ̀. Má tẹ̀mí mọ́lẹ̀ òhò. Má tójú ilẹ̀ mọ́lẹ̀. Kó má bàa dọ̀bálẹ̀. Ìwọ ló máa fèkólẹ̀. Wá fèkólẹ̀. Fọ́wọ́n sòjà. Mẹ́ta mẹ́ta gbòòsà. Àwílòlò kòǹbà fún mi lówó mi bìzà. Késekése kàsà kàsàkàsà blanca. I open Bible chapter. Step on the center. Mo pè ṣù dànù. Mo kọ lẹ́sẹ̀ kan. Tamurege gan. Owó wa. Owó wa. They don't know, they don't know. They don't know, they don't know. I don't go. They won't know, they won't know. They won't know, they won't know where I go. Kí ló fa pàpàpàpà? Kí ló fa pàtà yẹn? Wọ́n fẹ́ ká mi mọ̀ bẹ̀ yẹn. Ọgbọ́n ti sún finally. Ọgbọ́n ti sún finally. Àbẹ́lẹ́nu méjì ṣeré mọ́. Hey, God bless you for the gift oh. Thank you so much. Thank you so much. God bless you. I really appreciate. Àbẹ́lẹ́nu méjì ṣeré mọ́. So let me sing Sorry, right? I think Mr. Titus asked for Sorry. So let me sing Sorry for Mr. Titus. I don't really like to sing it because it's somehow sad, but let me sing Sorry. This kind of life would tire me. Daddy no get salary. 10 years I no see mommy. Step under no care. Landlord dey worry. My brothers are hungry. Daddy gather money. Make I go poly. I go poly but I no go class, daddy, I am sorry. I don dey do yahoo. I don take banku. Ọmọ pastor ti wọnú ayé. Ti wọnú ayé. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Yeah. Me, I no go school. Only thing I fit do. Music me I choose. Ẹ̀ṣù bìrìbìrì kébò mi o. Iwájú lọlọ́kọ̀ yín wà mí lọ. Ẹ̀yìn ṣá lọlọ́kọ̀ yín wà mí lọ. Mi ò mọ̀ yé o, mi ò mọ̀. Ẹ̀ṣù bìrìbìrì kébò mi o. Iwájú lọlọ́kọ̀ yín wà mí lọ. Ẹ̀yìn lọlọ́kọ̀ yín wà mí lọ o. Mi ò mọ̀ yé o, mi ò mọ̀. Ọmọ, see, Mohbad is a singer, a big singer, a big artist, for real. Like, Mohbad is too much. Yeah, thank you so much. Thank you so much. Thank you. Thank you. Thank you. Yes, someone said, hey, three, three king, three king, God bless you. Thank you so much. Thank you for the heart me. Oh more, you guys are just gifting me like this morning. Oh my God. God bless you so much. I really appreciate everybody for your gift and support. Even at least the enemies are sad now. That are. But me, I'm just the person that don't like to talk. I don't like talking. If you abuse me, I leave you to God. But don't try to hold my happiness. I will fight back. Yeah, God bless you. God bless you so much. Me, I don't know say people love me like this. Oh Lord. Now they show me love. God will show you love too. Yeah, you guys should calm down. You guys should check on my page. You will see the link to my Audiomack. You guys should stream my song. I still have a song. The Voice of Ghana. I think she's the one that gifted me one thing like that. Oh, God bless you, The Voice of Ghana. God bless you so much. You won't lack anything. God bless you. So you guys should go on my page. You see the link to my Audiomack.
I'm still trying, sha, but for now, let's just focus on the justice. Let's focus on the justice, and every day I always use mohbad sound to make a new videos, and it's going small, small, you understand? Like, it's going viral. Let me just say, whenever I use mohbad sound, it goes viral. So that is one evidence that mohbad is living forever. Because I'm not going to stop. So you understand? I'm not going to stop. He has to live forever. You understand me, guys? I just need you guys support in a little way. Do you understand? In a little way. Just support. No, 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 no. No, no, no. You guys, you know what you say, yeah. You guys are making me smile already. That one is gone, sha. I don't really like it when I'm sad. But I'm happy now. With the love of you guys, I'm happy. And God bless you, my daddy. Titus, you know, go for, and many others that are gifting me. God bless you. I really appreciate. So you guys see that comment? My Instagram got banned. So you understand? Yeah, God bless you guys all. God bless everybody here. Because without you guys here, who am I? So God bless everybody. Which song do you want me to sing again? Let me sing Beast and Peace for you. Hey, Monica. God bless you guys for your support. Let me sing Beast and Peace for you guys, right? Because I like that Beast and Peace song. I like Beast and Peace. I don't know if you guys like it too, but me, I like Beast and Peace. Why are you asking, do I have a girlfriend? Do you want to give me money if I do or if I don't? Do you want to give me money for that? So let me sing Beast and Peace for you guys. Yeah, Beast and Peace. I love that Beast and Peace gone. No lies. No, maybe she might want to give me money. Be my boyfriend if you are going to be giving me money. Yeah. But if you want to be collecting from me, I'm just pushing myself now. So let me sing Beast and Peace. 1, 2, ready, go. Mo silent mode, but beast ni me. Mo lè cause violence, but still peace ni me. You don't have to hurt me before you sing. You don't have to kill somebody before you. Oh, Charlie browse. Láì dẹ̀ ló sọ̀bù. Oh, dẹ̀ lè go far. Without God, oh. So mo dúró tolúwa. Tí kò kí n ṣerú wa. Even tó bá fún yín lábọ́ pẹ̀lú spoon ẹ̀ lè jójú wa. Èmi má dẹ̀ ti bàdì. Látàyé ládìládì. Látàyé 1990 tọ́lu beats pátípátí. Èmi tí mo feel bad. Mo dẹ̀ tún feel good. Now mo feel better. Sùúrù lérè bójú ẹlẹ́gbà. Torí pé mo wọ̀ ọ̀kan. Wọ́n sọ pé mo wọ̀ on drug. Now mo wà on top. Life mi ò dẹ̀ ní kọ́tọ̀. Mo pa wọ́n ní Naija. Mo tún pa wọ́n ní London. Fún ọ ní KPK pọ̀ mọ́ Light Boy mo tọ́ náà. Light Boy mo tọ́ náà. Mọ́mí mi àti dáadé mi, wọ́n kọ́ lọ question mi. Wọ́n ní bolo ti rí vibe yìí ṣe ọwọ́ demon ni. Àwọn tó senior mi, wọ́n béèrè where you see money. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi ọmọ ya mo dẹ̀ fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ má bínú tó bá dà síta. Tatatatatatatata fáwọn fake nigga. Àwọn tó fẹ́ ṣe mí wò, èmi wà shameless. Wọ́n fẹ́ stay white mi but mo wà stainless. Àwọn nigga tó leave me, wọ́n lè rí realness. Torí pé silent ni no be say na weakness. Ṣara sí bàjẹ́ di hara pẹ̀lú aya. CY Darosha Prime Boy spending. It's my daddy. Life mi wà splendid. Ológo, Zoro, TIA, Bella. Hello. And I like Bella Shmurda too. Abi, who be this one? I like Bella Shmurda too. Like, let me just say this. Like, I can actually say, everyone looking for justice for Mohbad, everyone that you know that they have pure intentions, you understand? Everyone that have pure intentions for Mohbad, they are following me. All of them are following me. Yeah, and they are supporting me. You understand? Even some people will just enter my DM and be like, give me your account number. They bless me, they do a lot, you understand? And I've seen some people that they are fighting. They said they are fighting for Mohbad justice. And let me say, they used to see my videos. They are not following me. They are not doing. They do like they don't care. That will show that, see, not everybody finding justice for him are truly finding justice. You guys understand? Some people just want to be like, let's just try and roll with those finding justice, so they can know that we too, we shall take our own impact. See, this Obaro finding justice for Mohbad, I followed him for long. I never believed that, you know, I never believed that he's going to follow me back. But me, I have the intention and I have the pure mind that if truly he's finding for justice and he truly loved Mohbad, he's going to follow me. Do you understand me? And yesterday, let me see, yesterday, he followed me. Do you understand? He followed me. And I was like, wow. And he even appreciated me that, wow, I look just like this person, this and that. And he appreciated me. So that one, you know that, yes, pure vibe. You understand? Pure vibe. He wants justice for him. And someone that you are like, I followed you from Instagram long time. Oh, they collected my Instagram. They collected it. The Voice of Ghana. I'm really sorry. Try to understand me. I'm not saying that until they followed me. But someone that you are not happy that for his dismiss, you understand? You are not happy for his dismiss. And you see someone that's just like the person. Do you guys understand me? See, you feel emotionally attached to the person. You guys need to understand what I'm trying to figure out here. You feel emotionally attached. Do you understand? Even, yeah, I will try and build a new one, but like, because of my phone also, until I change my phone, sha, because my phone is not working perfectly like before. So I just want to change it if I have some funds. Do you understand? So then I can be able to do that one. So you guys understand what I'm saying? You will feel attached. Like, how do I want to put this word? Yeah. Do you understand me? So, but they see your page, they don't even feel moved. You should know that it's not what you guys think. So that's just what me I know.